Let's just see how this is what BBC also reported.
Mohbad's death is something I've never seen in my career, over 10 years plus in the Nigerian music industry.
This is Ayomide Tayo, and he's a music journalist, and he's talking to me about the outrage of the death of Afrobeat star Mohbad.
People want justice in Nigeria, and Mohbad is the latest example of people wanting justice.
So, who are we talking about? 27-year-old Mohbad, who also called himself Imole, which means light, was a Nigerian Afrobeat star who began to make his name in 2019.
He represented a voice that is not normally heard in Nigeria, and that's for the inner city youth.
Thousands of people have been marching across Nigeria calling for justice following his death. He died in a Lagos hospital on the 12th of September, but the exact cause of his death is not yet clear. Fans across the world are calling for an investigation into the circumstances surrounding his death.
We came here just to let the government know that we came. We want justice for this guy. We shouldn't just die like that.
Lagos police have exhumed his body for an autopsy and have set up a special investigations team. But why is there so much outrage surrounding Mohbad's death? Since splitting with Marlian Music, there has been public feuds between Mohbad and Naira Marley. Fellow Afrobeat star and the owner of Marlian Music, Naira Marley, has also called for an investigation into Mohbad's death. After falling out with Marlian Records, Mohbad said that his tours were being deliberately cancelled.
It should be something that everybody should be concerned with. Every other art out there, every other creative out there should be concerned about the death.
Marlian Music released a statement paying tribute to Mohbad, saying no harm whatsoever was wished on the artist. The police have said the results of the autopsy will be made public.
Okay, so that was BBC News. So we still had other international news bodies. This is France 24 English. This is France 24 people in France. Okay, so this is how they also reported the news about his passing.
Sunak and the people.
Nigeria now, the death of a popular artist has caused uproar. Protests are taking place in several cities across the country.
Yeah, so this story revolves around the death of 27-year-old artist Mohbad. He died last week in hospital, but the circumstances of his death are very unclear at the moment. Previously, Mohbad had previously posted videos that he'd been under attack from members of a record label that he had quit to go solo. This is from The Punch, which is one of Nigeria's most read newspapers. They report that a group staged a protest at the Lagos State House of Assembly yesterday under the moniker Justice for Mohbad. They are demanding answers. They say they will keep on protesting until they find out what happens. This is from Vanguard. They also are talking about the protest, saying that they're picking up steam, saying lots of celebrities have actually come towards the protest. One of Nollywood's leading actresses, Iyabo Ojo, she was leading that protest in Lagos. And I'll finish this Africa news. They report that a probe has been launched. The Lagos state government are inviting Nigeria's secret police to participate in the inquiry.
And Leo's leaving us now in South America. The news is secure.
So that is how France 24 also. We have so many people that talked about these protests. Now, let's look at the protests in one part of Nigeria. Let's look at this.
We are here for a peaceful work for Mohbad. He died 10 days ago. No concrete evidence that this is what happened, this is what killed him. That is why we are taking this work. Justice for Mohbad, a peaceful work for Mohbad. Justice
I feel bad. I feel bad as an artist, as a creative, having to lose a colleague. I've only met him twice, and he's an amazing person. And I pray that he gets the justice that he deserves, because he really, really, really deserves it. He deserves to actually rest in peace.
Okay, so now there was also a candlelight in Lagos. Let's just show a bit about that. It's about 30 minutes, but I can't take 30 minutes. I still want to do something.
Don't know what's up with my network. Okay, so can you see the amount of crowd just for that candlelight? This was in Lagos, Lekki, Lagos. It was all around Nigeria. I'll see if I can forward it. I'm trying to forward it about 30 minutes video, so imagine how many people, the thousands of people that came out to support this guy. Please, guys, let's part up, let's part up. So this isn't the entire video I want to show. So I also want to show, yes, this is what I want to show. So on the 13th of, can you still hear me? Am I still audible?
Yeah.
Okay.
Yeah.
Okay. So on the 13th of September, this is what happened to Mohbad.
Lagos State, Nigeria, and it was reported Mohbad is actually a Christian, but according to some belief, it's not right to keep a young person in a morgue, and that is why they had to just bury him instantly without carrying out an autopsy, because that's the question on everybody's mouth right now. They're like, why did he haste to bury Mohbad so quick without an autopsy? Well, it's the wish of the family, and I can't really question family. If it's their wish, then they are free to do
It is the wish of the father, not the family, please. Okay.
whatever they like. This is the full video of the burial at Ikorodu, so make sure you watch to the end so you don't miss out on any of the updates. I'll see you guys towards the end.
Ọlọ́run, ẹ wo ní láyé tí Mohbad wà. Iboy. Ọlọ́run, Ọlọ́run, ẹ wo ní mọ́tò tó. Ọlọ́run, wọ́n ti pamọ́lẹ̀ Ọlọ́run. Ọlọ́run.
Gbogbo fóònù ọjà ìlú fóònù. Báwo lọ sí ta táyì lọ́gbọ́n mú wọn sí.
This is when they were requesting his casket to be opened. Yeah, that was it. So that was where they took pictures of him. They His casket to be opened there for them to pray for him. Please no cry emoji. Please no cry emoji. That's not from me. I think the recording I had
Wetin dey sup, ẹ̀yin ọmọ ìyá mi, kí ló ń lọ? Àti dé location tó sí wa. Ẹ̀ka. Sí para ẹ̀yin ọmọ ìyá mi, kí ló ṣẹlẹ̀? Ọ gbọ́dọ̀ sí Mohbad sí bí o. Ọ gbọ́dọ̀ sí Mohbad wá sínú bí o. Legend tí wàá gbọ́dọ̀ sùúrù bí ẹ̀yin ọmọ ìyá mi. Legend wa gbọ́dọ̀ sùúrù bí ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ wà àtìgbà tá a ti mú ẹwọ́ gbogbo ẹsẹ̀ wa. Ṣébi tá a ti fẹ́ wá wo Mohbad wa rè? Ṣé mùsíọ̀mù Mohbad wa rẹ̀ mọ́ ọmọ ìyá mi? Ọmọ ẹ wo olúgbó, ṣébi tó fẹ́ sí Mohbad sí ni? Ṣébi tó fẹ́ sí ọmọ God wa.
You can even see that the Ikorodu boys, they were like, why are they bringing the superstar here?
Àwọn àbòkí tó fẹ́ gbẹ́lẹ̀ rè. Wá fẹ́ sí Mohbad wa sínú igbó. Inú igbó. Mohbad wa tó ń gbé Lẹ́kì.
Ilẹ̀ kájọ ó ní wọn kò mọ.
Ọmọ, ẹ wo bí tó fẹ́ wá sí Mohbad wa sí. Ilé ayé, ilé asán. Ọmọ, ẹ wo bí tó fẹ́ wá sí Mohbad wa sí. Ilé ayé, ilé asán. Ilé ayé, ilé asán.
Ṣé wá? Tani bíríkìlì àtọ́kù 5,000 fún? Mọ́mí ní pé kí n gbà wá.
Ṣẹlẹ̀ tó fẹ́ sin Mohbad wá sí rèé? Ṣébi tó fẹ́ sin Mohbad wá sí leléyìí? Ṣébi tó fẹ́ sin Mohbad tàwa sí rèé? Ọmọ, ṣé ní àwọn ẹni ní sọ́mú wa? Ọmọ.
Irọ́ o, irọ́ o, legend. Irọ́.
Ẹ̀yin èèyàn 10,000 ló wà bí. Èèyàn 10,000 ló wà bí. Ẹ ṣe kan gidi ọlọ́ba sàlọ́ lọ́wọ́ mi débi ẹ má fọ.
Títí kan tó ní sọ̀bọ̀tà.
Ọ gbọ́dọ̀ sí Mohbad sírú bí.
Legend.
Kò sí ẹ̀ sọ̀rọ̀, we no gree.
They just cleared the land that morning.
We no gree at all.
Èèyàn 10,000.
We no gree at all. A lè gbà.
Ajé.
We no
Èèyàn 10,000. Èèyàn 10,000, èèyàn 11,000. Ṣébi tó yẹ kó sí Mohbad wá sílẹ̀?
But we no gree.
Ṣébi tó yẹ kó sí Mohbad wá sílẹ̀, ẹ̀yọ́ ọmọ ìyá mi? Ọmọ, tí mo bóyá bí kan tó gbádùn ni ọmọ ìyá Mohbad, ọmọ ìmọ́lẹ̀, ọmọ ìmọ́lẹ̀, ọmọ ìyá, mo ò bínú má sọ̀rọ̀ bẹ́ẹ̀ wá sí Mohbad sí ẹgbàá mi. Mo ò bínú má sọ̀rọ̀ bẹ́ẹ̀ wá sí Mohbad sí. Ẹ wo bí tó fẹ́ sí Mohbad sí mo dá. Ẹ̀yin 11,000 lẹ́wọ̀n àbí ẹgbàá mi tó yọ lọ. Ṣébi tó máa ti Mohbad bọ̀ ni ẹ̀yin ọmọ ìyá mi?
Irọ́ ẹ legend.
Ẹ̀yin ọmọ ìyá mi, ṣébi tó yẹ kó ti legend bọ̀ àbọ̀ yìí?
Gbá o.
Ṣébi tó yẹ kó ti Mohbad bọ̀ ni? Ṣé na here they suppose put Mohbad? Na here they suppose put Mohbad, Mohbad, ìmọ́lẹ̀.
Ẹ kọ́ lọ sí wọn.
Ìmọ́lẹ̀. Ọmọ, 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 ọmọ.
That's not from me. That's from the video.
Wà mọ́ṣúárì àwọn èèyàn gidi wà.
Irọ́ ọmọ yìí tá a fi ṣe.
Mami, Mami, mo gbọ́.
Mami wa.
A ti fẹ́ ọ̀rá ṣùgbọ́n bàbá ẹ̀ ní kájá ká máa gbìbọ̀ kán wá wò ó tó ṣe.
Irọ́ wo kó jẹ́.
Pẹ̀lú adúrú irọ́ kó sódà tí káwọn èèyàn ẹ̀ kán lè mọ ibi tí ìyàwó nǹkan tí ìyàwó ẹ̀ ṣe. Wọ́n la ṣe ń gbìbọn kò sí nǹkan mi o.
Do you hear that? Did you hear that? Who do you think this person is?
Ó yẹ kí lè yé yín.
Mami.
Mami.
A ti fẹ́ lọ ra irọ́, a ti fẹ́ lọ ra ẹ̀ ṣùgbọ́n
Ẹ jẹ́ kí ayé lè mọ ibi tí ìyàwó ẹ̀ bá dé bọ̀dá ṣe pariwo tó bá ṣe pariwo tó.
Sí sí sí. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi, ẹ wo life. Ẹ̀yọ́ mọ̀ life, vanity upon vanity. Ẹni tó ń lo gold tó ń lo kùbá ńlẹ̀, wo ibi tó fẹ́ wá sí sí. Ọmọ Mohbad.
Can you see how she changed the mentality of the boys there?
Mohbad.
Ó yẹ ká ti ralẹ̀ o, but àmọ̀mọ́ gbé wá bíbá yẹn. Why would you say that? Continue.
Bí wọ́n ń ṣàdá lọ́wọ́ ni, na there dem dey, we dey here. See, guys plenty for here. Ó yà ẹ́ lẹ́nu o, jẹ́ ń zoom ẹ̀ fún ẹ kó lè rí wọn. O ṣáà ń rí because of ìmọ̀lẹ̀, because of ìmọ̀lẹ̀. O ṣáà ń rí because of ìmọ̀lẹ̀. Everywhere good because of.
Àwọn àfáà tó ń sọ yẹn nìyẹn o.
Àwọn èèyàn máa bọ̀, máa bẹ̀ bú ẹ ọba. All this one. This is life àgbẹ̀rígbẹ̀ o. Mohbad is Christian, he's not Muslim. Dem dey carry am come now, you guys go see now. Na Gbẹ̀rígbẹ̀ o. Torí inú òjò mo dúró sí. Inú òjò mo wà o. Mo dẹ̀ ní disconnect. Ah, any celeb no come o. This is say any celeb no come o. Kò sẹ́nibọ̀dì tó wà o. Ah. Any celeb no come o. Na inside rain I dey o, see my body o, see o. Na inside rain o. Grace ah, na inside rain I dey o.
Ah, Ìkòròdú boys, wọ́n bẹ̀rẹ̀ TikTok lọ́jọ́ yẹn ní straight up. Àwọn èèyàn Perkins, wọ́n bẹ̀rẹ̀ TikTok, wọ́n á di superstar.
Na inside rain o. Any celeb nothing fit do my phone, na 14, nothing fit do my phone.
Opportunity, Mohbad sọ wọ́n di celebrity.
My phone na waterproof, ẹ má fọ̀, ẹ má fọ̀. Mo ní kúrò ẹ má fọ̀. Mo wà pẹ̀lú iṣẹ́ ìrojú.
The rain was falling heavily and
Ah, Mohbad too much o. Ah, mo dá Mohbad máa kúrò lójó torí Mohbad.
they still insisted on him being buried that same day.
Ah, tó máa ara kan wọ́n bí wáyé o.
And he's not a Muslim.
Kankan o. Ẹ lè expect pé kí Bella ṣùdá máa wá sí nǹkan báyìí náà. Ṣé èrò pọ̀ báyìí? Èrò pọ̀ báyìí? Dájọ́ bá ti gbé dé nìkan ni. Òyìnbó ìbílẹ̀, thank you. Máa gbé wọn ṣépè. Ah, ọmọ torí mo wà ní òjò mo dẹ̀ ní kúrò bẹ́ẹ̀.
Let me forward.
Ẹ bá
Olórí burúkú ẹ̀ kò post o, ó lọ post sí Snapchat, ó tún wà club mọ́júmọ́.
Táyẹn.
Náírà ó wà club.
Ayé náírà ẹ wò ó náírà.
Ṣé sí club ẹ̀ ní mọ́júmọ́ 5 hours ago, go and check it, ó wà club mọ́júmọ́.
Ẹ sọ́mọ̀ kan tí mo rí kọ́bí lẹ́mù lánàá ní.
Lọ fà ó, ẹni tó bá mọ̀ ń pa ẹ̀ kò ní keje ajé ajé.
Ọmọ God wa. Ah, àwọn àbòkí tó fẹ́ gbẹ́lẹ̀ rè. Ah, ẹ wá fẹ́.
Sorry, I'm trying to just forward it.
Okay, we all know he was buried. So let's go to, this is September 21st, 2023. Please, no crying. His body was exhumed that same day. No, not that same day, on the 21st.
Guys, instead of crying, put up a light bulb.
You don't want
Put up a light bulb to signify Imole.
Okay.
Instead of a crying, a light bulb, as many as you like.
So that's Mo's body being exhumed. That's the leg, this is the head. Let me play some music while this is going on because I don't want to raise too much.
Open ẹ̀, open ẹ̀, open ẹ̀. Ṣówólúgbà. Owó pọ̀ ẹ̀, ó pọ̀ ẹ̀.
Be able to put it there. Why don't you bring it out there?
Kò ṣe gbé sókè bẹ́ẹ̀ yẹn. Body bag làwọn èèyàn máa fi bá wa fà sókè.
Sókè òun la máa lè ṣe ẹ̀dá yìí. Inú ìgbẹ́ tó bá fi aṣọ yẹn fà á.
Àwọn mẹ́ta yóò lè dá gbé sókè. Àwọn èèyàn jẹ̀ níbẹ̀ fọwọ́ kọ̀. Tí o body bag yìí làwọn èèyàn sì lè bá wa gbé. Àbí kọ́ dà kù.
Gbẹ́sẹ̀ tó bẹ̀.
Kọ́ dà kù. Tọ́ bá ti gbé aṣọ yẹn sókè, wọ́n máa tún bọ́ bí ẹsẹ̀, wọ́n á ti bọ́ tàbí báyìí. Nígbà tó dé. Ẹ jáde sókè lọ.
Okay, so sorry about that. I know it was a gory scene, but we just had to go through what events unfolded between today, last year, September 12 and 13, and some things also happened that day.
Some things happened that day. Let's see what happened. I'm coming. Hold on, please. Yes, this.
I'm here with Mohbad father, and because the death of Mohbad was so that what be your name, sir?
My name is Mr. Loba Joseph.
So please, can you just tell us maybe one or two things that happened before to you to say that this is what I'm facing and all that. So I want to clear many people that on social media, sir.
Firstly, the question is too early for me to answer any question.
Sorry, sir.
Dimeji, that means my second, because I'm the only son of my parents. So when I see Mohbad, I say he's my friend. We're very close. Whenever he see me, rejoice with me. I could even remember the last day we met each other, which is on Saturday. I went there, so we played together. He gave me food. He's the one that even served me. So about to finish the food, he have to join me eating together. I said, Mohbad, I'm going. And he gave me money as usual, as normally due to me. The only thing I observe is I dream concerning him, maybe 2 days to the incident. On that my dream, I saw someone that is holding gun to shoot. But on that dream, I was even thinking that maybe I escaped the me. No. So I did not suspect anybody at all. So according to what I heard from people, I didn't believe on that. Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to treat people, which is very bad. I didn't know the kind of the level that the woman is. So they call him, they invite him to give him injection, and that injection, they can resort to any means.
Okay, that nurse that give him injection is ordinary locks. It's not maybe it's the hospital.
Yeah, really, he have wound, and I didn't know the kind of the wound because till now I cannot even take my eyes to look at more. I can't look at him. So I was scared. I don't know what to do. I don't know what to do.
Sorry, Daddy. Sorry, I just want to reach and I know I want to use the opportunity to calm me down as a father. You understand? Because it's not easy opportunity to clean your tears. Actually, because according to what we hear, Mohbad get one son, and I pray that Mohbad son will turn to a lot for you. He will turn to a lot for you. He will do more than what his father can't even do. He will do more than what you don't even expect. Early age, as Mohbad start your own early age, you own go even less than Mohbad. Maybe 10 years. Don't start. I pray so, Daddy, please, please. I'm sorry, sorry, Daddy, sorry, yeah. Yeah, now the blood now make me reach here because me too. Na Ikorodu here I live. That's why I need to reach there today. Yeah, Daddy. So
Akisola Idowu.
Let's go. There are still other interviews. I won't be able to play this one.
What a father. Ẹ má bínú dá wà. What a father. Can you hear yourself? You escape gun. You cannot protect your son. And people are still supporting you. Oh my God. And they are calling you best father of the year. A father that cannot take bullets.
No, ibi tẹ Alana sọ pé ọlá o.
Bullets.
Such a thing, you are a pastor. You ought to have gone spiritual about it.
Oh God.
That's my own.
Why is girlfriend face gun for your son?
You are a pastor.
You are attacking her. His girlfriend, your son girlfriend, face bullet for your son. Are you people attacking her? How? Ẹ jẹ́ ká jẹ́ kí part yìí, ẹ jẹ́ ká jẹ́ kó go viral. Ẹ bá wa rakatela bá, rakatela bá. Ah, part yìí gbọ́dọ̀, a pastor that cannot take bullets for his son. What a shame. So disgusting.
A pastor, a man of God, you cannot take bullet for your son. Oh my God.
Okay, guys, today's story is all about Mohbad. And the story was so sad. So, guys, I'm here with Mohbad father, and because the death of Mohbad.
Not I've played this. Okay, let's watch this.
Death.
That means you want me to start afresh then, because
Mr. Bao, don't forget wo ilé tí mò ń gbé o.
the primary of this is that injury.
Kí lẹ wí?
That mo wo ibi tí mò ń gbé is the most important one. You know the
Ó dà pé
Oh, okay.
public one.
eléyìí ibi ibẹ̀ náà lélẹ̀ bí nǹkan.
Without the injury, they cannot invite nurse. So the injury caused to invite nurse, and the nurse, me looking at it, I wasn't there. I can call him auxiliary nurse. It's not competent because when something like that reacts, you're supposed to know what to do. So that means, so I can't say much. I can't say much.
What is the name of the hospital where your son eventually
Let me play this thing again. You people didn't hear this thing.
Something fresh thing.
Okay. This was before Westo Arifa's narrative.
What exactly can you say is the cause of your son's death?
Herbology.
That means you want me to start afresh then, because the primary of this is that injury first.
Cause of death.
Without the injury, they cannot invite nurse.
Did you hear that? Without the injury, there can be nurse. The primary thing here is the injury.
So the injury caused to invite nurse, and the nurse, me looking at it, I wasn't there. I can call him auxiliary nurse. It's not competent because when something like that reacts, you're supposed to know what to do. So that means, so I can't say much. I can't say much.
What is the name of the hospital where your son eventually died?
The name of hospital, I said I did not enter the hospital. I was at the junction of the hospital. I didn't see the signboard. Just said that didn't be going on. Everything will be settled. But so because I know the interpretation of that statement, that's why I didn't go back. I have to see his body before leaving there.
In his last days, did you notice any?
Hello, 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 hello.
That's why I was
There's something here. I had to see the body before leaving there. Please, I'll play it again.
so because I know the interpretation of that statement, that's why I didn't go back. I have to see his body before leaving there.
I had to see his body before leaving there. Did you hear it? Comments, panelists, did you hear it?
We hear, we hear, we hear. Àlè bàbá ò kú ọmọ, bàbá ò gbọ́dọ̀ fojú rókù ọmọ.
Bẹ́ẹ̀ ni o, a gbọ́ o, a gbọ́ o, a gbọ́. Jòsí wo o, Jòsí rògbò ọmọ gbogbo ẹ̀yìn eyín náà aṣọ. Jòsí rí o, Jòsí lọ
No, no, no,
Hey!
hospital kan tó gbé lọ́lé o.
no, no. You are not getting it. You are not getting it. He's talking at the hospital. Hold on.
Òun náà ni mo sọ pé Jòsí rí lọ hospital kó tó gbé lọ́lé rárá, ó rí i. Ó ní òun láti check body ọmọ òun. Ẹjọ́ Yorùbá ni mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ gbóyìnbó o.
That didn't be going on.
Jòsí ó sọ wípé òun láti kọ́kọ́ lọ wo ara ọmọ òun kóun tó máa lọ.
The same Josie náà ló tún wá sọ fún wa pọ́gun lọ́rùn lẹ́yìn tó rókun ọmọ ẹ̀ tí ò sí ẹni kinní kankan bẹ̀. Ah,
So Jòsí rí ọmọ ẹ̀ lọ hospital kan tó gbé lọ́lé rárá.
alẹ́ lómi ẹ máa forí kó èpè èpè ẹ ti forí kó.
Ẹ̀ ń gbèpè sórí.
Okay.
Junction of the hospital, I didn't see the signboard. Just said that didn't be going on. Everything will be settled. But so because I know the interpretation of that statement, that's why I didn't
Hey, I'll replay it.
because I know the interpretation of that.
Junction of the hospital. I didn't see the signboard. Just said, "Daddy be going home, everything will be settled." But so because I know the interpretation of that statement, that's why I didn't go back. I have to see his body before leaving there.
In his last days, did you notice any difference in
Can you notice wípé wọ́n ti máa dá irun bí báyìí?
Ó dẹ̀ sọ yí pé dáwà, ó dẹ̀ sọ fún wa yí pé wọ́n ò pe òun, wípé alẹ́ lòun débi bẹ̀. Wàrà a dẹ̀ ń gbọ́ nísìnyí pé ó dé hospital, ó check ara ọmọ ẹ̀.
This man is a demon incarnate.
Ah, alẹ́ ti forí kó èpè. Ah, Ọlọ́run.
President, just calm.
Attitude generally?
In his last day, when I met him, that's on Saturday, just 3 days to the death. I went there. He's the one that present food for me, give me drink. After that, just remain small for me to finish my food. He now take spoon to join me. We eat together. After that, he now said, "Daddy, to fuel my car." He gave me 20,000 naira. "Daddy, just fuel your car. When you reach home, call me." So, it's a lovely someone.
There are rumors in the news that your family want to strip the mother of his child, Wunmi, of the properties he left behind. How true are these?
No, I cannot say anything about that. I can't say anything. You know, we are together. We are having a baby with us, so we are still together also. So there's nothing can separate us. So bad that we have issue together. So
Mohbad's fans requested for a befitting burial. How would you react to that, sir?
Me looking at where I buried Mohbad now, it's not proper. Even the most of his my followers was complaining they should not bury him there. And some people are coming this morning, they wanted to come and uproot the burial, which is going to be capital no, because I will not allow them to do so. Unless if they want to kill me.
What can you say about Mohbad's relationship with his wife?
You mean his wife?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má wá Ibi tó ti sọ
I'm not living with them. I'm not living with them.
pé wọ́n fẹ́ exhume Mohbad, ẹ jẹ́ kán rí reaction ẹ̀, ẹ jẹ́ kán rí reaction ẹ̀ pé ó change
So I can't say.
No,
wá lẹ́sẹ̀kẹsẹ̀. Má.
Pressure ti wà. Ibi tó ti sọ yí pé òun rí body ẹ̀ ní kó bá wa rewind. Àwọn èèyàn mistake ẹ̀ ní comment section pé kò dé hospital. Mr. Dawa, ẹ bá wa rewind ẹ̀ padà. Kò ń ṣe junction ló pe o. Olóhùn dé hospital, òun rí body ọmọ òun lèmi gbọ́ o.
Ó lóun ti wà ní junction hospital yẹn, wọ́n wá ní pé kóun máa lọlé, pé wọ́n ti settle everything. Ó lóun dẹ̀ mọ ìtumọ̀ nǹkan tó sọ yẹn, òun ò wá padà, òun lọ sí hospital yẹn láti lọ wo body yẹn.
Oya, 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 hold on, hold on.
Ẹ bá wa rewind ẹ̀ padà because mo rí comment section o.
Hold on, don't interpret. Don't interpret for anybody. Don't worry.
I did not enter the hospital.
What is
So I can't say much.
To me, he might not have entered, but he saw it before they went home. He was at the junction.
So I can't say much. I can't say much.
What is the name of the hospital where your son eventually died?
The name of hospital, I said I did not enter the hospital. I was at the junction of the hospital. I did not see the signboard.
I was at the junction of the hospital. Ẹ máa gbọ́ díẹ̀ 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 díẹ̀. I was at the junction of the hospital.
Just said, "Daddy be going home. Everything will be settled."
They now said, "Daddy be going home. Everything has been settled."
So because I know the interpretation of that statement, that's why
I know the interpretation of that statement.
I didn't go back. I have to see his body before leaving there.
Ṣé ti gbọ́ junction yẹn ló ti rí. Ṣé ti rí sìn? Ah ah. He didn't enter the hospital. He was at the junction. Wọ́n á ní pé bàbá ẹ máa lọ́lé. He was just like, mo mọ̀ ìtumọ̀ nǹkan tẹ̀ ń sọ yìí.
Ó ṣáà rí body ṣá.
Ó ṣáà rí body.
So I had to, before leaving there, I had to see his body before leaving there.
Okay.
Ah, Army, let me play it again. You understand it now. Omowunmi is fine.
Èmi ti understand.
Ó ti yé yín press rẹ̀ ṣeré jàre.
Ó ti yé mi, ó ti yé mi, ó ṣáà rí body ẹ̀.
You know, I said I did not enter the hospital.
You know, I said I did not enter the hospital. He was trying to maintain that I didn't enter the hospital. I was at the junction. Ah, ah.
Name of the hospital where your son eventually died.
The name of hospital, you know, I said I did not enter the hospital. I was at junction of the hospital. I didn't see the signboard. Just said, Daddy be going on, everything will be settled. But so because I know the interpretation of that statement, that's why I didn't go back. I have to see his body before leaving there.
In his
I had to see his body before leaving there. I was at the junction. Ah, and they told me to go home. I didn't go because I know the interpretation of the statement. So I had to see his body before leaving there. Ah, ó ti tán. He's telling you, see, he's telling you the facts.
Ó ti tán. Àwa lè sọ sí dáwà Fádáwà, àwa lè sọ sí bóyá junction lọ ti gbókùú yẹn wá bá o, àbó ó wọnú bíbẹ̀ ó lọ wò òkú ọmọ ẹ̀.
This is, he has not dyed his hair here.
A ṣáà mọ̀ pé ó lóun rí òun wo òkú ọmọ òun, òun rí body ẹ̀.
Ẹ wo, ẹ má fi kún, ẹ má fi kún, ẹ president, ẹ má fi kún, ẹ má fi kún rárá.
Ẹ má ẹ má
Ó ti gbọ́. Mi ì fi kún, mo ní àlè sọ ibi pàtó.
Ẹ má fi kún. Ó ṣáà rí, ó rí òkú yẹn. Ó Don't forget, àwọn tó ń gbé narration ní àná jáde, àwọn tó ń gbé narration àná.
Ó rí ó fúnra Darosha rí. Darosha náà dẹ̀ confirm. Darosha náà dẹ̀ confirm pé ó rí òkú.
Darosha náà dẹ̀ confirm pé òun pe bàbá, òun pe bàbá, bàbá dẹ̀ sọ pé àwọn wà ní pé junction, àbí wọ́n sọ pé àwọn wà ní estate.
Yeah, definitely ọ̀rọ̀ Darosha ti já náà níbi bíbá yìí sì yìí.
So
Yeah, ọ̀rọ̀ Darosha ti já náà níbi bíbá yìí sí.
exactly. Ah,
Because àwọn other side ọ̀ yìí sọ lọ́sọ yìí pé Darosha ó parọ́ mọ́ ni.
àwọn tó ń sọ pé Darosha parọ́. They should go to Baba's first interviews. Kọ́ máa lọ sí ìtọ́ ń ṣe ń sìn.
Ẹ máa play ẹ̀ lọ, ó ti ń yé mi bọ̀.
No, sí ẹ wò ó, kọ́kọ́ lọ sí old videos bàbá, kọ́ máa lọ sí ní latest ones.
President ṣe rí nǹkan tí ẹ understand ni pé Mr.
Wọ́n mọ̀, wọ́n ò ní lọ gbọ́ ni, wọ́n ò ní lọ gbọ́ ni, ọmọ wọ́n ò ní lọ gbọ́ ni.
Dawa, ṣe rí nǹkan tí president understand ni pé even kí Jòsí gangan bọ́ síta lẹ́nu kó sọ wípé òun rí o, òun ṣe kinní kan, ṣe rí orí àwọn tó ní torí wọ́n ti block yẹn, kò sí nǹkan tí sọ fún ọ. President, ẹ má wulẹ̀ dára yín láàmú.
Ìkan tó believe yẹn náà lọ yìí máa sọ. Yá.
Sẹ́yìn believe wọn yẹn ọ̀hún tí tán bá tó cash out tán, tó tún rí case míì tí wọ́n divert attention wọn lé lórí lọ́ tó máa sọ tòótọ́ lórí ti Mohbad. Ṣẹ́rí lọ́wọ́lọ́wọ́ tó sì ń cash out lórí Mohbad, kò sí nǹkan tẹ́ lè sọ, wọn lè sọ tòótọ́. Kì í ṣe pé wọn ò mọ tòótọ́, so kò tí ẹ̀ nídìí pa à ń stress ara wa.
Not one of these platforms.
Wọ́n mọ tòótọ́, wọ́n rí tòótọ́, wọ́n gbọ́ tòótọ́, bọ̀ wọ́n ò ní follow ẹ̀ torí wọ́n ń cash out lọ́wọ́lọ́wọ́ yìí.
Orí ibẹ̀ náà la tún ti ń gbọ́ lọ́sàn-án yìí o.
Ẹ gbàgbé ẹ má stress ara yín.
Lọ́sàn-án yìí, orí ibẹ̀ náà la tún ti gbọ́. Ẹ follow òsì, ẹ follow òsì, ẹ send gift.
President,
Ọdẹ láwọn jà fún justice.
ẹ má jẹ́ ká stress ara wa. Mr. Dawa ti sọ, wọ́n ti sọ pé àwọn fẹ́ ká máa di àwọn nǹkan kan mú bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ ká stress ara wa, ẹ jẹ́ kó máa play ẹ̀ lọ ní ìsó
Let Mr.
Ó yá,
Dawa
ti fi hàn.
ẹ jẹ́ àmúbọ̀, ẹ jẹ́ àmúbọ̀, ẹ jẹ́ àmúbọ̀.
finish. Let's so I will finish this segment.
But the reflection of what I'm seeing since yesterday was now changing my thinking now.
Mr. Dawa.
When I see the conversation, the statement between him and his wife, ah, nǹkan tí ń ṣe mí o, mi ò dẹ̀ fura.
Has there been any response from his wife's family?
Hold on, let me rewind it back.
Fans requested for a befitting burial. How would you react to that, sir?
Me look now where I bury Mohbad now. It's not proper. Even the most of his my followers was complaining they should not bury him there. And some people are coming this morning, they wanted to come and uproot the burial, which is going to be capital of the world. I will not allow them to do so. Unless if they want to kill me.
What can you say about Mohbad's relationship with his wife?
You mean his wife?
Olórí ibú ni wọn kọ́.
Well, I'm not living with them.
Ẹ̀ẹ̀kan ni wọ́n bá wọn sọ̀rọ̀ wọn ẹgbẹ́ tí wọ́n.
I'm not living with them.
So I can't say much.
Please, Wunmi deactivated for a while.
Ọ̀rọ̀ lọ́kọláya.
Her account has not been hacked.
I can't say much.
Neither has it been hacked.
You people,
It has not been hacked. She deactivated. She's allowed to do that. We keep repeating it over and over again. She needs some time. Her account has not been hacked. She deactivated. Please continue.
and you can always reactivate. You can always reactivate at any time. People, you did not hear what is happening. Now, while Baba is speaking, they asked of Omowunmi's family. Then somebody, a woman at the background said, Olori buruku ni wọ́n.
Yes.
I'll play it again. I'll play it again.
You mean his wife?
Olórí ibú ni wọn. Wọ́n kọ́ ẹ̀kọ́ ni wọ́n bá wọn sọ̀rọ̀ ẹgbẹ́ tí wọ́n.
Well, I'm not living with them. I'm not living with them. So I can't say much. Ọ̀rọ̀ lọ́kọláya. I can't say much. But the reflection of what I'm seeing since yesterday was now changing my thinking now. When I see the conversation, the statement between him with his wife, nǹkan tí ń ṣe mí o, mi ò dẹ̀ fúnra.
Has there been any response from his wife's family?
Well, let me just say the fact. His wife family, I didn't see response from them. They didn't call me. So I can't be the one to call them. But the only thing I can just tell them that if it is their own mean, their own child, how are they going to feel? Because it's a terrible thing to me. So how are they going to feel? I didn't hear from any one of them. There was a time I even called my in-law. I called his dad. That in the proverb, when Yoruba said, "Iná ń jó wọn ò fi jó nǹkan," means a lot. I invite that man that if you should let us have to discuss on maybe according maybe to just have something together that we should discuss in peace. So maybe that may be the issue they did not call me. I didn't hear from them. They didn't call me. They didn't call me. Tí nǹkan máa kángun, ó máa kángun jura wọn lọ. Èmi ló kàn because I know what I'm passing through now.
What religion did he practice before his death, and how dedicated was he to the things of God?
Even recently, they even choose him as chairman of the our anniversary occasion in my church, which is going to happen next month. So he's a Christian and he believes. And if you look at the records of Mo, it's a message. It's a message. Because sometimes he used to listen to me that, "Daddy, what can I do? What is the next thing?" If you look at the Sabi,
Friggin' narcissist.
that Sabi was composed by me. Let me just say by me. Because the after writing up of the songs, I was the one that singing this as say, "I will exalt you, Lord, for you have lifted me." So, but at the end, it was erased and used an instrument to play it. So we are together. It's a Christian, I believe this person I'm not really. So it's very friendly and in right mind.
Má gbé àwọn tó máa ṣiṣẹ́ hello.
If you need to watch that, I just need to, let's watch Mohbad's mom.
Ìdí tí mo fi sọ ní ìlérí Olúwa ni pé ẹ̀gbọ́n daddy ló wá mi wá ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday, ṣùgbọ́n mo ti gbàgbé year yẹn. Ṣùgbọ́n ọmọ mi, tí n bá sọ year yẹn fún ó máa rántí. First one mi wà ní bíi 1.5 years or 2 years. Ẹ̀gbọ́n daddy yẹn wá wá, àbúrò ni wọ́n gbé wá kí mi. Mo ṣáà ti àtàntẹ́nu wọn ti lọ, wọ́n tún wá padà wá.
Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi pọ́n ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré, kò sí pé bíi 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, Ádámù ti lóyún àbí mi ti lóyún, pé mi ò gbọ́dọ̀ ṣe o. Wọ́n wọ́nù mi gan-an, wọ́n ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni.
Ó ti mi Nàìjíríà.
Wípé Ìlérí Olúwa lórúkọ ẹ̀ o. Èmi ni mo wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi pè ní English name.
Olúwafẹ́ràn mi, please, it's okay. She's fine, please.
Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní kóun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé tó ẹ̀ ló ń ṣe wá padà wá. Pé tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́run, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí, pé mi ò gbọ́dọ̀ ṣẹ́ o, pé Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Ó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín. Máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Ipò ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àti ẹ̀dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel. Mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi nìyá Mohbad o, èmi nìyá Promise o. Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba. Èmi nìyá ẹ, ṣàánú mi o. Torí in fact, ayé burú gan o. Ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn, ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run, torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi, ó máa gbìjà mi jà. Ọlọ́run máa lò. Mo tẹ̀ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise ó máa wọ gbogbo inú àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó dẹ̀ lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí in fact, ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú láti ayé Naira tí mo ti mọ̀ mí mẹ́ni tó máa ń pè ní Naira. Ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílé, kí lọmọ yìí ṣe? Wọn ò rí nǹkan kan sọ náà pé wàá fẹ́ jẹ́ ká mú a tún lọ tọrọ àyè pé a fẹ́ mú pé torí ọkàn ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, àyè máa máa já, àyà ló àyè já títí títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pẹ́rù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì Naira yẹn, ó náà máa wá bá òun, wọ́n máa ń nà án, mummy, wọ́n máa ń nà án ṣeré ni. Mi mọ̀ gbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà ṣeré, ṣùgbọ́n sọ fún mi pé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀gbà tó ké, mi sì mọ̀ pé ó máa ń ké gan. Ṣùgbọ́n sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò, àwa ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ̀ ọmọ mi títí, mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọn á ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ? Tí n bá ti lọ sílé Naira, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mi máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ, torí pò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ, torí ibi tó ń sùn sí. Ọmọ mi máa sáré wá, tó bá ti dé, á ní mi, "I trust you, mo mọ̀ pé ẹ̀ tí ì jẹ oúnjẹ." Mo ní mi ò jẹ́. Á mú rice yẹn, á lọ flush oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹ̀. Ẹran á kó sínú nylon. Wine tó bá gbé fún mi, ó máa pa sínú toilet, ó máa fìgò nà ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o, pé mo fẹ́ kí n kú o. Èmi máa ní ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbénu lé yìí, òde kúrò. Ó ní 3 years ní sáyẹn àwọn.
Ní kó tún lo 3 years yẹn, ó dẹ̀ lò, ó dẹ̀ pé, ṣùgbọ́n nínà ni ìjọ kan mo lọ sí hòtẹ́ẹ̀lì kí n lọ sùn. Mo ní mi sùn sí tèmi rí òun lájọ máa sùn síbẹ̀. Èsì máa gbé mi lọ síbi kan tẹ́ gbé ọmọ mi lọ sí máa sùn. Ìjọ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi débi tí wọ́n lọ, ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ àwọn kan. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí. Mo ní kí ló dé, why not? Ìgbà tó gbé mi débẹ̀, mi wọ hòtẹ́ẹ̀lì yẹn o. Ní kán dá mi padà sílé, ibi tó ń sùn sí yẹn, àjọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sá ọmọ mi, máa sá, àjọ máa sá káàkiri lọ sí department lóríṣi. Tó bá ti lo ibì kan lẹ́nu, á tún lọ, á ní á tún gbé mi kúrò ńbẹ̀, á ní òun.
Sorry, I wasn't playing the video for you to start dragging her. She needs your prayers. She's a mother. She lost a child. So please, let us make it make sense in the comment section. I didn't tell you to come. I was not playing you to drag her. I was playing you to see the words, to hear the words of a grieving mother and to hear the message she passed that she knew about the bullying of Mohbad. So I was not playing that for anybody to drag her.
Mr. Darrell, I think you should skip this section because the comments are crazy.
And I told you going to
The comments are crazy on this bit.
Yeah. I'm going to
That's all I'm saying.
Yeah, so I'm going to end, I'm even going to end the memorial now because I said it will be from 9 to 4 p.m. It's already 4 p.m. And so let me leave you guys on a very high note. So I have this video, I have a couple of them. Let's just look at this.
Let me see your face. Remove your hand. I want you to see your eye. Remove your hand, your Mala. Open your eye.
Okay, that's the first one. Let's look at this. What was Mohbad even saying? Asha Baba, I love you, love you, love you, love you very much. Let's play it again. Let's play it again. But how would you have somebody like this and only sleep with her once? How would you have?
I tire, I
How would you have?
Ẹ̀kan ló débẹ̀, ẹ̀kan ló ṣe kíní yẹn, ẹ̀kan ló lọ
tire, I tire.
How do you have something like
Nǹkan máa dúró báyìí tó sexy, tó sọmọ ọ̀nà tó dúró re báyìí, wá wá lẹ́ẹ̀kan ló dé lórí ẹ̀ burú prime boy lóṣì.
this? Oh, good.
Ó ti fẹ́ẹ́ débẹ̀ pa.
Okay, this was when they were a bit younger. Let's look at this.
Let me take picture. Hold me. Touch me. I'll be fine. Oh, listen to the camera. My boyfriend, I don't know where he is. I'm glad. I'm taking a selfie with you. Wow. I'm glad I'm taking a selfie with you. No, we've woken up. Let me just take this stop with you.
As in, they were just lovebirds. They were just lovebirds. Look at it.
Let me take picture. Hold me. Touch me. I'll be fine. Oh, listen to the camera. My boyfriend, I don't know where he is. I'm glad. I'm taking a selfie with you.
Mohbad is a jealous person. Oh, my boyfriend is not here. Mohbad the boy on the streets.
No, we've woken up. Let me just take this stop with you.
Wunmi, you know, go keep person. Saturday wine Mohbad.
Àṣànà ni Mohbad, àṣànà ni ẹ.
Man. And he was a wonderful father. He was just a wonderful father. You could see him posing with Liam.
Very romantic.
And
Ọlọ́run is a very romantic man.
yeah,
In fact, what a great loss.
you could just see that this was the last show. Did he even know that this?
Very lovable father.
He never knew that 2 days after this he would be gone.
Oh.
He never knew that this picture was taken 10th of September last year. This was Liam's dressing to the show. She sọ pé Liam Very tall.
Tall.
Bó ṣe ga.
Yeah, it's very tall.
Ah.
Look at him. Look at him here. It's tall. 5 months old at this time.
Very cute.
Ọmọ yìí máa fine o. Yeah. Really?
Ẹ wo shape, ẹ wo shape ẹ̀yìn irun ẹ̀yẹ, shape ẹ̀yìn irun Mohbad náà nìyẹn o.
You guys are not noticing something. Ẹ notice nǹkan. Ẹ wo irun bíbáyìí. Ẹ wo irun bíbáyìí.
Yá shape ẹ̀ yá, ẹ wo irun Mohbad náà.
Ẹ wo irun tó máa ń pàjẹ́. Ẹ wo irun.
Ọ̀ lè ẹ̀wẹ̀ dá wà, aago 4 ti lù, ojú wọn ò lè ríre mọ́ láyé wọn.
Okay, so our special event of remembering Mohbad, a special event from remembering Mohbad ends now.
Aago 4 ti lù o.
I want to say a special shout out to everybody in the comment section. Sorry, please. Everybody in the comment section, thanks for having Lagbaja. Thanks for having everybody in the comment, in the panel list. Moderators, you guys are wonderful. Thanks for bringing people up to assist the show. Thanks for we having a show that lasted about 7.5 hours. It was wonderful. Thank you, thank you, thank you. Gifters, thank you. Hosts, thanks for your time. Thanks for making this up. We are going back to our regular show, our regular programs of the day, but that does not stop you from saying good words, nice words to Mohbad. Pray for him, pray for the family, pray for the child, pray for members of his family, his brother, his sister. Please, let's keep the love up. Mohbad wants peace, and we should make sure he has peace wherever he is. And let's just appreciate one another, and we should also gain from him. We as I've said something, we as family men, we now know that Omo, it's not early for you to write your will. Whatever you do, make your wife understand everything you do. Everything you do, document it, write your will.
Mr. Dawa, not family men.
And three, yeah, and three, yeah, and three.
Human being. Human being.
No problem, ma. And three, ensure that whenever you are sick, say no to self-medication and try as much as possible to visit a hospital. Don't Mohbad has taught us that the use of nurses visiting us, please let's minimize that, except for lesser things like maybe you have a headache, okay, come and get me paracetamol. And if you know your headache is lasting for more than 2 hours, please visit a doctor, please visit a hospital. Visit a hospital. So we've learned so many things about Mohbad's life. We've learned so many things about Wumi's life also. We've learned so many things about Baby Liam. We've learned so many things about being a father-in-law. Hey, we've learned so many things about being a father-in-law. Hey, we've learned so many things. Oh, and you as a wife, you want to get married, investigate your husband's family very well. Mohbad's story has taught us so many angles in life. Investigate the family you're getting married. Even if you're a man, to investigate them. They might have seen a vision, ọmọ yìí ó kinní kan ìràpadà ò ṣe ìràpadà kan. Try and know all this, so don't stick your neck into some things that you know you're not going to recover from. God will bless Wunmi. God is going to be with her wherever she is. God is going to give her inner peace. God is going to protect her and her child. God is going to make them succeed in whatever they do. Same goes to Adura. God is going to bless his musical career. God is going to make him achieve more than what his brother achieved, inshallah. God is going to make him succeed in whatever he lay his hands on. God is going to make him prosperous, inshallah. Same goes to Blessing. You as the leader of the house, you as the child that is the number one, God is going to give you that peace, that rest of mind. We know you were not yourself when you saw your brother being butchered. I call it, it's called embalming, but I call it being butchered because there's nothing different from that, from what we see in Abattoir. So you witnessed that, and I know it wasn't really good for your health. God will make you be able to achieve that unity you crave for. God is going to give you the peace of mind and a happy marriage. God is going to bless your own children and going to make you a light in that family and to your younger ones too. Iya Mohbad, God is going to be with you, inshallah.
Peace of mind will be yours. God has taken one blessing from you. Does not mean the other kids won't be blessings to you. They are going to be prosperous in your life. They are going to see your grave when the time comes, not now. You're going to be prosperous. You're going to succeed in everything you do. Prosperity is yours, Iya Mohbad. Baba Mohbad, what you are looking for, God will make you find it. Peace of mind, God would grant it to you. And that is the only prayer I would. And that is the only prayer I would pray for you. That nǹkan tẹ́ ń wá yẹn o, Ọlọ́run jẹ́ kẹ́ rí. If it is justice for your son, Ọlọ́run jẹ́ kẹ́ rí. Tó bá dẹ̀ jẹ́ pé owó ẹ̀ ni, Allah ńlá ńlá. To who else? To who else? To the friends, Bella Shmurda. God is going to see. God is going to make you prosper. But all your children, your descendants, your wife, your family, everything you do, you lay your hands upon, you are going to be prosperous. You're going to succeed. As you are always bringing money from your pocket to assist this widow and her family, God is going to bless you tremendously. Same goes to Ayan, same goes to Zlatan, same goes to every friend of Mohbad. Damola, God is going to be with you. That peace you want, God is going to grant you. God is going to replace those tears that you cried today. God is going to make them joy, joy for you. That yes, you want to do everything for Mohbad to be successful, and God is going to give you that opportunity to do that for his child and his wife and members of his family. Damola, not only Damola, every member of his family, his friends that have not that they have not given up on helping Mohbad's legacy, Imolenization. God is going to be with that record company, that record label. God is going to be with you guys. Inshallah, you guys are going to sign very big artists, and the Imole candle is going to keep on lit up, and you guys are going to succeed in whatever you lay your hands upon. Inshallah, we're going to get justice for Mohbad. Inshallah, we are going to get justice for Mohbad. Inshallah. Mommy Iyabo Ojo, I will not forget you. I usually say you are my crush. God is going to be with you. God is going to be with your children. The marriage of your child, God is going to make it a blissful one. God is going to bless that home. God is going to protect that home. Your other children will be successful in your eyes. Iyabo Ojo, you'll be a success. You will be a person that people say, this is my role model, and you would triumph in whatever your enemies plan for you. You will triumph over your enemies. Prosperity is yours, Iyabo Ojo. Everybody, Sister Temi, you and your husband, God is going to bless your home. God is going to bless your home. Prosperity is yours, inshallah. Everything you've done for this, for the justice movement, God is going to reward you a thousandfold. Every member of the panel list, whatever you say, mo ń tẹ́wọ́ àdúrà, ẹ máa ọ á máa káwọ́ sókè pé alhamdulillah. I usually say all your inshallah, everybody's inshallah, tẹ́ máa sọ pé inshallah, inshallah, inshallah for every one of you, all moderators, everybody that they call themselves Twin Mommy, inshallah, all your inshallahs will become alhamdulillah, inshallah. So comment section, thanks for being there. You guys are the real MVP. If you are not here, we are just talking for rubbish. If you are not here, we'd only be talking for rubbish. Thanks for always encouraging us. Thanks for always tapping on your screens. Thanks for the love, for the flowers, for the roses, for the lions, for everything you do, and for all the support you support women right from day one. It's now 12 months, a year, and we are not tired. We're still going to go on. We are not tired. Inshallah. Thank you very much, everybody. And with this, I'm going to sign out now.
Mr. Dawa, Mr. Dawa, may Mecca, may Medina,
What did you
may Allah hear your duas.
Àmín.
Even in your sighs, when you say, may Allah hear you.
Amen.
May 100 come when you call one person.
Amen. Bonfire.
Your wife that has stayed this journey and allowed you to stay on this journey, may all her quiet duas, may her sighs be answered by Allah. May your children never lack helpers. Wherever you go, wherever every ancestor, every descendant of yours goes, May all you have sown, may every insult that you have taken turn back into treasures before you.
Amen.
And may whatever you do continue to be acceptable in the eyes of Allah. That is my prayer for you.
Amen. Amen. Thanks so much, ma. Thanks so much, ma. Thanks so much, ma. Thank you, everybody. So I have to sign off now. It's birthday, and I have to take the family out. So I'll still be with you in spirit, but
Same birthday as my dad. He's a Virgo.
Happy birthday to Mrs.
Same birthday as my dad.
Dawa.
Oh, wow.
We wish her long life and prosperity.
Happy birthday. Mwah, mwah.
More more years to celebrate in good health and wealth. In mighty name of Allah.
Bye. God help.
Amen.
Thank you.
Happy birthday, Madam Dawa.
Yeah.
We love you. Me, President of Awolosho.
Guys,
I celebrate you.
We love you from Temi's platform.
We love you. We love you. We love you.
Mwah, mwah, mwah.
We love you.
guys, I want us to just
I celebrate you. Grace celebrate you.
take, guys,
Prosperity celebrate you.
hello, guys. I just want us,
Long life, prosperity. We never cry over your husband. You never cry over your children. In mighty name of Almighty God.
amen. Guys, I just want us to take 30 seconds,
President, can I have a speech?
30 seconds to pray for Temi. It's been 1 year, 1 year of attacks, 1 year of being on 24 hours a day, 7 days a week. It's not easy. I have taken breaks. We all have. When the platform goes down, we call her, she comes back on. She's not perfect, but on this journey, she has been honorable, she has been honest, and she has been forthright. She has been dragged. If there's one person they want TikTok